Wọ́n ń ṣe wọ́n ń ṣe à, wọ́n ń ṣe wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gàn ló ti kú dànù, ó ti kú dànù sí iná, iná jó pa. Iye pẹ́tẹ́ ẹlẹ́gàn ló ṣòro, ẹlẹ́gàn ti kú ni. Wọ́n ń ṣe, wọ́n ń ṣe à, wọ́n ń ṣe, wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gàn ti parun. Ayọ̀ wa dé, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Ire wa ti dé o, ire ayọ̀ o, ire wa káàbọ̀, ire wa wọlé dé o. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Kábíyèsí o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Bó ṣe rí nìyẹn, kò yí padà.
Ọmọ aládé, ẹ jẹ́ kí a máa jó kí a sì máa yọ̀ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tí ó gbé ìyá wa dìde láti gbà wá kúrò nínú òṣìṣẹ́, ebi àti ìyàn. Ẹ rí nǹkan bí a wà nínú ọrọ̀, à ń ṣe bí ẹrú. A wà létí omi, a ò rí omi mu. Bẹ́ẹ̀ ni a wà láàrin ọ̀pọ̀ oúnjẹ, ṣùgbọ́n à ń pa ebi. Bẹ́ẹ̀ ni ọmọ aláṣọ wa ń wọ àkísà. À ń gbé lórí ilẹ̀ tó kún fún wàrà, oyin àti ohun àlùmọ́ọ́nì. Ńṣe là ń gbé ìgbé ayé bíi pé a wà láṣálẹ̀. À ń gbé inú ilé bíi pé ìta là ń sùn, nítorí àwọn amúnisìn àti Fúlàní tí wọ́n bà nǹkan tó pọ̀ jẹ́ mọ́ wa lára. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ aládé, ẹ jẹ́ kí a máa jó kí a sì máa yọ̀ fún ìyá wa MOA tí wọ́n gbà wá kúrò lóko amúnisìn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìyá wa pé kò ní sí òṣìṣẹ́ lórí ilẹ̀ Democratic Republic of the Yorùbá, oúnjẹ máa pọ̀ ní yanturu ní owó pọ́ọ́kú tí ò ní Gani lára rárá. A ó máa jẹ oúnjẹ àjẹyó àti àjẹṣẹ́kù. Ọpẹ́ ọpẹ́ ló yẹ wá o, ọpẹ́ fọlọ́run Olódùmarè.
Àwọn ohun tí a gbọ́dọ̀ mọ̀ ní yàjóyàjó tí a sì gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ lé lórí. Ní igun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá, kò sí àǹfààní láti sọ èdè mìíràn ju èdè Yorùbá lọ. Bẹ̀rẹ̀ láti ilé-ìwé, yálà ilé-ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí dé ilé ẹ̀kọ́ gíga, Yorùbá ni a ó máa sọ. Ní ọjà, Yorùbá ni a ó máa sọ. Ní ilé iṣẹ́, yálà ti aládàáni tàbí ti àwọn alákòóso ti DRY, Yorùbá ni a ó máa sọ. Yálà ní ilé ìjọsìn, Yorùbá ni a gbọ́dọ̀ máa sọ. Kò sì gbọ́dọ̀ sí ògbufọ̀ kankan ní ibikíbi. Nítorí ìdí èyí, àǹfààní ńlá sì wà fún wa báyìí láti bẹ̀rẹ̀ sí máa kọ́ Yorùbá dáradára. Kọ́ ọmọ rẹ ní Yorùbá, Jẹ́ kí ọmọ rẹ gbọ́ Yorùbá, jẹ́ kí òye Yorùbá yé ọmọ rẹ, nítorí wípé kò sí èdè mìíràn ní orílẹ̀-èdè DRY. Àlàkalẹ̀ ẹlẹ́kẹta tí Ọlọ́run Olódùmarè gbélé mọ̀mọ́ wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá lọ́wọ́, òun náà ni a ó tẹ̀lé. Nítorí ìdí èyí, tètè bẹ̀rẹ̀ sí máa kọ́ ọmọ rẹ láti ìsinsìnyí lọ. Ìbùkún ni fún orílẹ̀-èdè mi, Democratic Republic of the Yorùbá, DRY.
Ọmọ aládé, ẹ jẹ́ kí a jẹ́ àwòkọ́ṣe rere fún orílẹ̀-èdè wa Democratic Republic of the Yorùbá àti láàrin ọmọnìkejì wa, torí Yorùbá bọ̀ wọ́n ní onílùú ò ní fẹ́ kó tú. Ojúṣe gbogbo wa ni láti rí dájú pé ìpìlẹ̀ kẹta yìí dúró títí dé òpin ayé, kí a sì tún máa fi yé àwọn ọmọ wa náà wípé àlàkalẹ̀ ètò ìṣàkóso tí Olódùmarè gbé fún màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá, òun gangan ní ìpìlẹ̀. Fún ìdí èyí, ẹ jẹ́ kí a yàgò pátápátá fún onírúurú ìwà ìbàjẹ́ tó lè ṣe ìpalára fún àlàkalẹ̀ náà. Ẹnikẹ́ni tó bá dáṣọ rú rẹ̀ ṣòro, kíá ni idà òfin yóò gé e, torí gbogbo àwọn ọmọ aládé ni aṣojú ìran wa. Ṣó wá yẹ kó jẹ́ irú àwa yìí ni wọ́n máa wá bá ohun tó lè ta ẹrẹ̀ bá ìran wa lọ́wọ́ wa? Torí kò sí ẹni tó fẹ́ wá bá wa ṣe orílẹ̀-èdè wa, àwa ni a máa ṣe nǹkan wa fún ara wa. Nítorí náà, gbogbo ọmọ aládé, ẹ má ṣe jẹ́ kí a gba ìgbàkugbà láàyè, kí a sì ní lọ́kàn wípé ìpìlẹ̀ kẹta tí Ẹlẹ́dàá fi lélẹ̀ fún wa yìí, a ní láti dáàbò bò gidi kí àwọn àrọ́mọdọ́mọ wa náà lè dé bá a.
Ọmọ aládé, mọ ẹ̀tọ́ rẹ kí o mọ ọ̀nà láti béèrè fún ẹ̀tọ́ lábẹ́ òfin ti Democratic Republic of the Yorùbá, gẹ́gẹ́ bí àlàkalẹ̀ tí Ọlọ́run gbé lé ìyá wa MOA lọ́wọ́ pé àyè máa wà fún ọ gẹ́gẹ́ bí ojúlówó ọmọ ìbílẹ̀ láti béèrè fún ẹ̀tọ́ rẹ lábẹ́ òfin, tí kì í ṣe bíi ti ìlú àríremáṣe ti Nàìjíríà tí kò sí àǹfààní láti béèrè fún ẹ̀tọ́ ìjẹ́ ọmọ ènìyàn. Ẹ ò rí i pé ayé ti dáa dé, kò sí ààyè fífi ọwọ́ ọlá gbani lójú ní ilẹ̀ Democratic Republic of the Yorùbá. Ìyá wa ìmọ́lẹ̀ dé, òkùnkùn àríremáṣe Nàìjíríà ti fò lọ tèfètèfè. Ṣùgbọ́n ṣá o, ẹ jẹ́ kí a gbé ìwà ọmọlúàbí wọ̀, kí a sì rí i dájú pé kò sí ìwà ìbàjẹ́ kankan lọ́wọ́ wa, nítorí ìyá wa sọ pé kò ní sí ààyè fún ìwà ìbàjẹ́. Ẹ jẹ́ kí a pa òfin mọ́ kí àwa náà bá lè ní ẹnu ọ̀rọ̀ àti béèrè fún ẹ̀tọ́ wa.
Ẹ fúnra o, ọmọ aládé, wọ́n tún ti bẹ̀rẹ̀ láti máa kóra wọn jọ pọ̀ láti bẹ̀rẹ̀ sí máa parọ́ fún àwọn ọmọ aládé, nítorí wípé wọ́n ti mọ̀ wípé ọdún yìí ni ọdún àṣeyọrí, ọdún ìdùnnú, ọdún àjọyọ̀ fún àwa ọmọ ojúlówó ìbílẹ̀ Yorùbá IYP ní orílẹ̀-èdè DRY. Wọ́n ti gbọ́ wípé mọ̀mọ́ wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá ti sọ wípé ọdún yìí ni àwọn alákòóso wa, ààrẹ wa yóò bọ́ sí oríkò ilé iṣẹ́ wọn láti bẹ̀rẹ̀ iṣẹ́ rẹpẹtẹ. Iṣẹ́ yóò sì bẹ̀rẹ̀ ní ẹyẹ òsọkà. Torí ìdí èyí, wọ́n gbé àwọn mídíà dìde, wọ́n bẹ̀rẹ̀ sí máa gbé owó lé wọn lọ́wọ́ láti máa parọ́ fún àwọn ọmọ aládé wípé ìlú tí kìí ṣe ìlú tí kìí ṣe orílẹ̀-èdè Nàìjíríà wípé ó sì lè da. Ọmọ aládé, ẹ má ṣe gbà fún wọn o. Ohunkóhun tó bá wù tí wọ́n lè ṣe, ẹ kò kàn wá, bẹ́ẹ̀ ni kò kan àwọn ọmọ aládé. Oríṣiríṣi àwọn ènìyàn ni wọ́n ò lò. Wọ́n ò lo àwọn olórí ẹlẹ́sìn, wọ́n ò lo àwọn ọ̀bàyéjẹ́, wọ́n ò lo àwọn tí wọ́n pera wọn ní ọ̀jọ̀gbọ́n. Gbogbo wọn pátápátá ni wọ́n ò máa bẹ̀rẹ̀ sí máa jáde láìpẹ́ yìí láti máa tan àwọn ọmọ aládé. O àlàkalẹ̀ ẹlẹ́kẹta yìí kò gbọdọ̀ bàjẹ́ tí Ọlọ́run Olódùmarè gbélé mọ̀mọ́ wa Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá lọ́wọ́, òun ni a ó tẹ̀lé, kò gbọ́dọ̀ yingin, bẹ́ẹ̀ ni mímì kan ò gbọ́dọ̀ mí, torí Olódùmarè ló fi fún àwọn ọmọ aládé, a ó sì tẹ̀lé.
Bí ọ̀tá fẹ́ bí wọ́n kọ̀, wọn ò tó láti dá iṣẹ́ Olódùmarè dúró, torí adániwáyé ti dá wa láre. Ó ti gbẹnu màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá sọ̀rọ̀ pé ọdún tí a wà nínú rẹ̀ yìí ní ọdún ìmúṣẹ àti ìfihàn àwọn ọmọ kóòtù òjíire, ọdún tí àwọn ajẹgàba, Ètò awúrúju àwọn amúnisìn tí wọ́n ń pè ní Nàìjíríà máa géka àbámọ̀ jẹ, tí gbogbo àwọn alákòóso orílẹ̀-èdè wa Democratic Republic of the Yorùbá yóò sì fi tijó tayọ̀ woríkò ilé ìṣàkóso wa káàkiri àwọn ìpínlẹ̀ wa méjèèje láti tẹ̀síwájú nínú iṣẹ́ rere tí Olódùmarè pè wọ́n fún, tí ayọ̀ wa yóò sì kún àkúnwọ́sílẹ̀. Nítorí náà, gbogbo àwọn ọmọ aládé, ẹ jẹ́ kí a ṣọ́ra gidi níwọ̀nba ọjọ́ péréte tó kù fún wa láti wọnú ògo wa lọ yìí. Ẹ má ṣe jẹ́ kí a fi ọwọ́ ara wa ṣera wa, kí a má bàa pàdánù àwọn oore ọlọ́kan-ò-jọ̀kan tí Ẹlẹ́dàá ti ṣe fún wa nípasẹ̀ àlàkalẹ̀ ètò ìṣàkóso tó gbélé màmá wa MUA lọ́wọ́. Ẹ jẹ́ kí a fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn alákòóso orílẹ̀-èdè wa, kí a sì tẹ̀lé gbogbo àṣẹ tí màmá bá ń pa fún wa. Ẹ má ṣe darapọ̀ mọ́ ẹgbẹ́kẹ́gbẹ́ tàbí ìkànnì tó lè ṣe àkóbá fún ìgbéga wa. Àwa tí a bá ṣèèṣì bára wa ní ìkànnì tí ìṣàkóso orílẹ̀-èdè DRY ò mọ̀ nípa rẹ̀, ẹ jẹ́ kí a kígbe síta kí wọ́n má bàa fi tiwọn kó bá wa. Bákan náà, ẹ jẹ́ kí a yàgò pátápátá fún ohun tó ní ṣe pẹ̀lú àwọn ọ̀bàyéjẹ́, àwọn ọ̀dàlẹ̀ bíi Overrated àti bàbá rẹ̀ Akíntólè pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn yòókù, torí ajẹgbodò ni wọ́n tí wọ́n ń wẹ́ni kúnra.